Aṣáájú ti lò bí oṣù mélòó kan, bí oṣù 2 báyìí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Òun lẹ tẹ̀lé o, òun lẹ pariwo tẹ lọ tẹ ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n lónìí, epo gbogbo ẹ̀ náà, àwọn Nàìjíríà ń pariwo fa, àwọn èèyàn ń kígbe gan.
Ṣe rí, ẹni tí ò bá mọ ibi tí ìlú yìí bàjẹ́ dé ṣáájú àsìkò yìí ni a ti bẹ̀rẹ̀ sí máa bínú ní 2012, nígbà tí àwọn gbogbo èèyàn jáde tí a wá sọ́jọ́ta, tí gbogbo èèyàn ń pariwo pé ìjọba gbọ́dọ̀ yọ subsidy.
ṣáájú àsìkò yìí,
Èmi ní tèmi, Olúwa ṣe ìtàn, Ọlọ́run ọba ni mo fi ṣẹlẹ́rìí. Mo rántí ọjọ́ yẹn lọ́hùn, Eedris Abdulkareem ó ń kọrin gbà yẹn ló jáde tó kọ́kọ́ ń sọ̀rọ̀ pé gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Jonathan tí wọ́n wá síbí lẹ́ni, kí nǹkan ṣe wọ́n, kí kinní kan ṣe wọ́n. Ìgbà tí lẹ́yìn tó sọ̀rọ̀ tán ni wọ́n pè mí jáde. Mo dẹ̀ sọ fún pé Idris o kì í ṣe pé ẹni tó tẹ̀lé Jonathan, tó tẹ̀lé Jonathan kí nǹkan ṣe, ìyẹn kọ́ la bá wá bí, ìjọba la wá bá sọ̀rọ̀. Pé òótọ́ ọ̀rọ̀ ló dẹ̀ yẹ ká máa béèrè lọ́wọ́ ìjọba, òótọ́ ọ̀rọ̀ ló yẹ ká máa sọ, kì í ṣe ká kàn kóra wa jọ ká máa pariwo.
Ká máa jó, ká máa kọrin.
A gbúdọ̀ máa sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ó yẹ ká máa béèrè. Mo sọ̀rọ̀ tí mo sọ ni mo ń sọ yìí, mo ní pé ká béèrè lọ́wọ́ ìjọba pé bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ fẹ́ yọ subsidy, tẹ́ ẹ bá yọ tán, owó tẹ́ ẹ bá rí tọ́jú nú ẹ̀, kí lẹ́ ẹ fẹ́ fi ṣe? Ẹ létí Yínká Òdùmákin, ó wá lọ́jọ́ tá à ń wí, ó gba microphone lọ́wọ́ mi, ó ní tí àwọn èèyàn fẹ́ gbọ́ kọ́ ni mò ń sọ.
Lọ́jọ́ náà lọ́hùn.
Lọ́jọ́ náà lọ́hùn ní 2012, lọ́jọ́ tá ń ní, ó ní tí mo fẹ́ tó àwọn èèyàn fẹ́ gbọ́ kọ́ ni mò ń sọ. Mo dẹ̀ rọra fún ní microphone náà, mo dẹ̀ bọ́ọ̀lẹ̀, mo ṣe interview pẹ̀lú Channels TV. Channels TV bá lè gbé interview mi jáde lọ́dún 2012, lọ́jọ́ tá à ń wí yìí, mo dẹ̀ tú ọ̀rọ̀ tí mo sọ, mo tú sọ. So láti 2012 I have been in support pé kí wọ́n yọ subsidy.
Ṣe yí lọ. Ní gbogbo àti wàhálà yẹn wá fi ṣẹlẹ̀, tí wọ́n ń fà á lọ́tún, tí wọ́n ń fà á lọ́sì, àwọn fans base yín gan, ṣé kò affect ẹ̀?
Ẹ ṣe rí ṣẹ̀rọ̀rọ̀ ayé yìí, nọ́mbà ni.
Nọ́mbà ni.
Nọ́mbà lọ̀rọ̀ ayé yìí. Ṣẹ̀rẹ̀ rẹ ni tó bá ti lo ìgbésí ayé ẹ̀ nítorí nọ́mbà, ẹ̀ ó lè pòfo, torí tí nọ́mbà ò bá pé mọ́, ó lè torí ẹ̀ lọ pokùnso.
Wow, kò yé mi o, nọ́mbà láyé, nọ́mbà lọ́rọ̀ ayé.
Nọ́mbà láyé.
Bó o ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Follow àtẹ̀ǹkà kí ni nọ́mbà ni. Ṣé rí gbogbo ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀, mo lose bíi 150,000 followers.
Tí wọ́n ń follow.
Tó ń follow.
Ah, no, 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 no.
Àmọ́ ṣáwọn ló ń sanwó fún mi ni? Nínú 150,000 yẹn, mélòó nínú wọn ló sanwó oúnjẹ tí mò ń jẹ rí?
Ìbá ń gbádùn yín ni, à ń gbádùn yín.
À ń gbádùn yín lẹ ṣe tẹ̀lé mi. Mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn, bọ́lọ́hun ò bá fún mi lẹ́bùn tí èmi fún ara mi wá tún ẹ̀bùn yẹn tí mo tún ṣe, tí mo tún lò, ẹ̀ ní tẹ̀lé mi. Bí Jóòbù bá ṣe ẹni tí ò ní fọkànbalẹ̀ ni, bí gbogbo ohun tó ní bó ṣe lọ yẹn, á ti bu Ọlọ́run.
Wọ́n tiẹ̀ lẹ kórìíra Ìgbò, bẹ́ẹ̀ ní ti Ìgbò, ẹ̀yà Ìgbò ẹ̀ fẹ́ rárá. Bó o ní àjọṣepọ̀ yẹn àti Ìgbò?
Àní ẹ máa gbọ́rọ̀ lẹ́nu aṣíèrè. Aṣíèrè láṣọ ti ya lọ́rùn, ta ni ò mọ̀ páṣọ wèrè máa ń ya tẹ́lẹ̀? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mi mọ̀ rí, ṣùgbọ́n ní ayé mi báyìí, ó jẹ́ ẹ̀ẹ̀mẹrin tí mo ti fi ojú rí wọn pé èèyàn rí èèyàn ní wò mí wò ọ́ láì ṣe orí amóhùnmáwòrán.
Ní wò mí wò ọ́, wò mí wò ọ́.
Wọ́n lè sùn téèyàn mọ̀ ó sàn ju áńgẹ́lì Téèyàn mọ̀ rí.
áńgẹ́lì téèyàn ò tí gbúrò ẹ lọ. Bẹ́ẹ̀ ni.
Club kan wà nínú Silverbird Galleria àgbà yẹn tó ń pè ní Friends. Ibẹ̀ yẹn láti máa lọ, tí ay máa lọ, tá a máa rí P Square, tí gbogbo wọn máa wá síbẹ̀, tí everybody ti wá, wà wá gẹ́gẹ́ bí ẹni tó ń ṣeré, wà wá káwọn èèyàn rí ẹ, tí inú àwọn èèyàn á máa dùn pé à, mò ń rí P Square ń bí o, mò ń rí AY ń bí o, mò ń rí Basketmouth ń bí o, tí wọ́n á bá wọn ya fọ́tò. Ibẹ̀ ló sọ ẹlòmíì, ọ̀pọ̀ nú ẹlòmíì tó sọ wọ́n dẹni mímọ̀. Ìgbà tẹ́lòmíì kúrò ńbẹ̀ yẹn, tó tún gbé ìtàn ẹ̀, tó tún gbé eré tó ń ṣe kúrò ńbẹ̀ yẹn, tó gbé lọ sí Sweba ní City Mall. Tí n bá ṣe pé Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá kọ́ City Mall ńgbà yẹn, àbí ṣé ká sọ ìtàn tí ibi tí African Shrine wà lénìí, lẹ́yìn African Shrine yẹn tó jẹ́ ìdọ̀tí náà ń kó síbẹ̀, tó jẹ́ pé oríṣiríṣi òkú náà máa rí ń bẹ̀ láyé ìgbà yẹn, tí nǹkan bẹ tí wọ́n á tún lọ síbẹ̀ tó wọ́n á sọ pé wọ́n rí àwọn òkú kan bí yìí. Tẹ́nìkan ló sọ Èkó di bẹ́ẹ̀.
Gbogbo wọn eléyìí sọ pé àmì ní tẹ̀lé mọ́. Èmi dẹ̀ máa ń sọ fún wọn lórí Instagram, mo lè block you, ṣùgbọ́n lórí Twitter yẹn, níbi tọ́rọ̀ ti jẹ́ ọ̀rọ̀ tá a ti ń sọ̀rọ̀ Àmì ní block yín, ẹ máa fojú rí ẹ̀yin nínú máa bí pa.
tó ti ń gbóná janjan.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò màá ní Oyinmomo lẹ́tọ̀. Ètò náà ní Oyinmomo láti iléeṣẹ́ AK Media Concepts Limited, níbi tí a ti ń dábí ẹdun, tí a ti ń rọ̀ bí òwe. Ǹjẹ́ lónìí, gbajúgbajà onítíátà apèdè àrà, àwọn náà ni wọ́n tún ní a túmọ̀ sí adẹ́rìn-pòṣónú àti olóṣèlú. Ṣé bẹ́ẹ̀ náà ni ọ̀gbẹ́ni Ṣèyí lọ ṣóṣèlú náà ni?
Ẹ ṣe. Tẹ́ ẹ bá pè mí lólóṣèlú, ẹja náà bẹ́ẹ̀ dẹ̀ tún ní mi ìṣe olóṣèlú náà, ẹ ṣèjá náà.
Ṣùgbọ́n kókó iṣẹ́ yín gangan?
Kókó iṣẹ́ mi gangan ni adẹ́rìn-pòṣónú tí gbogbo ènìyàn mọ̀. Mo dẹ̀ sì máa ń ṣeré tíátà náà, mo máa ń ṣeré onítàgé, mo sì máa ń ṣe bí atọ́kùn ètò bí ẹ̀yin náà báyìí.
Àyẹ̀ pé generally entertainer náà lẹ́yìn náà.
Gbogbo ẹ̀ ni mò ń ṣe bí iṣẹ́.
Ká dáhùn yẹn lára yá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Ṣèyí Law àti èyí tí àwọn èèyàn mọ̀ yín dúdú, òun náà ni kádẹ́rìn pòṣónú tá ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí stand up comedian. Bàbá, báwo ni ìrìn àjò yẹn? Báwo lẹ ṣe wọlé? Báwo lẹ ṣe kó?
Ah, ọ̀nà ìrìn àjò yẹn gùn o.
Ẹ jẹ́ á wò.
Ó dẹ̀ pọ̀.
Ẹ jẹ́ á wò.
Ẹ ṣe rí i, ní ọdún 2003.
Ní nǹkan bí 20 ọdún.
Bẹ́ẹ̀ ni, torí ọdún yìí ni ó pé 20 ọdún tí mo ti wà nínú iṣẹ́ ká máa dáni lárayá.
Sẹ́yìn.
Mo bẹ̀rẹ̀ ní ọdún 2003 yẹn. Ijó ni mo kọ́kọ́ máa ń jó.
Ìjó?
Bẹ́ẹ̀ ni.
Irú ijó wo? Ṣé tìbílẹ̀?
Ah, a máa ń jójó àwa la a fi ijó màkósà ṣe ijó láyé ìgbà yẹn.
Nígbà náà, gbàgbàgbàgbà.
Ah, agala.
Ẹjọ́ kárí ẹjọ́.
Ah, bó bá jẹ́ yẹn ni à ń jó o. À ń Bẹ́ẹ̀ni, mo tiẹ̀ rántí ní ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹni tí a mọ̀ sí Dénrelé Ẹ̀dùn.
Ijó lẹ fi bẹ̀rẹ̀ ńgbà náà lọ́hùn. Délé Ẹ̀dùn.
Bẹ́ẹ̀ni.
Onírun àrà.
Onírun àrà, oníbàtà gogoro.
Àrà. Bẹ́ẹ̀ni.
Òun ló kọ́kọ́ dín irun mi, ló kọ́kọ́ pa irun mi tó pa Láró.
Tó pa aláró. Aró dúdú ni àbí aró funfun àbí aró pupa ńgbà yẹn?
Góòdì ló ṣe ń gbà yẹn.
Góòlù.
Wúrà.
Wúrà, ẹ ṣeun.
Òun ló ṣe ń gbà yẹn, ṣùgbọ́n mo rántí ọjọ́ yẹn, àṣírí yẹn tán, mo jó tán, ó bá di pé kí n padà sílé. Mo wá padà sílé àti fọ orí fọ̀fọ̀fọ̀, ọ̀dà wá kúrò lórí.
Ọ̀dà ló fi kún ni àbí
Eléyìí tó máa ń pè ní kinní tó máa fi ń tìǹtì tó máa ń fún sí irun gbà yẹn, àfọ́ Kúrò lórí tán, mo dẹ̀ máa padà sílé.
Nígbà náà lọ́hùn. Kò lọ.
Wọn ò dẹ̀ mọ̀ pé mò ń ṣe Irú àrà bẹ́ẹ̀.
irú àrà bẹ́ẹ̀.
Ah, ó bá di pé kí n délé ni mò ń borí pé
Pẹ̀lú fìlà.
Àwọn bá tí wọ́n rí irun yìí, ìyá máa jẹ o.
Lọ́wọ́ bàbá ni àbí lọ́wọ́ ìyá?
Ah, ẹ̀gbọ́n. Ṣùgbọ́n láti ọdún tá à ń wí náà, mo tún máa ń lọ sí National Art Theatre nígbà yẹn.
Ní Gànmú.
Ní Gànmú. Màá lọ síbẹ̀. Ìgbà yẹn, à máa mú 5 by 7 picture wa sápò. À ń wá àyè bí wọ́n ṣe lè fi wá sínú fíìmù gbà yẹn. Mo wà ńbẹ̀ títí títí tí mo ṣáà ń lọ. Ọjọ́ tínú mi tiẹ̀ dùn jù láti ìgbà tí mo ti ń lọ síbẹ̀ ní ọjọ́ kan mo lọ síbẹ̀, èmi àti bọ̀bọ́ kan sìn tó tí òun náà, ọkùnrin kan báyìí tí òun náà ó ti wọnú eré adẹ́rìnpòṣónú báyìí, tí wọ́n ń pè ní MC Danfo, níbi tá a wà ní abẹ́ bíríìjì ní Artist Village, Uncle late Sam Loko Efe.
Sam Loko Efe.
Wọ́n wá pè wá, wọ́n wá rán wá ń ṣe pé ká lọ bá wọn ra ọtí wa àti Sìgá ń gbà yẹn. Inú mi máa dùn.
Nípa ọ̀ràn yín ọtí àti sìgá.
Pé ẹni tí mo tiẹ̀ ń wò lórí Amóhùnmáwòrán, ó ní pé kí n wá lọ bá àwọn akọ, inú mi dùn.
Ó lè pè mí pé wá.
Ṣùgbọ́n nígbà tí mo wà ń bẹ̀ tí à ń fara tì í, à ń ṣáà ń sáré yẹn káàkiri pé ká lè ṣe é.
Ẹ wá, ẹ ní sùúrù, nígbà tí ẹ wá ra sìgá àti èyí tó ń rán yín dé, ṣé ẹ tiẹ̀ sọ fún pé bàbá èmi náà, mímí náà, ẹ mú mi bí ọmọ, ṣé ẹ tiẹ̀ lọ opportunity, ẹ láǹfààní yẹn?
Ìgbà yẹn ṣe àwa gan báyìí, à ń wò wọ́n bí Ọlọ́run ni. À ń wò wọ́n bí Ọlọ́run ni àti ayé wọ́n tiẹ̀ tí wọ́n iṣẹ́ inú ẹ̀ ti dùn kọjá pé Mo tiẹ̀ kọ́kọ́ délé pé mo máa pàdé ọkùn Wọ́n rán mi iṣẹ́.
Ẹ ti yó. Sam Loco.
Ọ̀rọ̀ yẹn gan la máa jẹ lẹ́nu tá a máa sọ bínú wa ṣe dùn sí. Gbogbo bí mo ṣe ń lọ síbẹ̀ yẹn náà tí mò ń ṣe, àtúmọ̀ lọ sí ibi tí wọ́n ń pè ní Sùúrùlérè ńgbà yẹn, tí wọ́n ń pè ní kí ló kọ wọ́n ń pè kíní ní ibi yìí ní Sùúrùlérè.
Lẹ́kọ̀ọ́ bí náà ṣáà ni.
Lẹ́kọ̀ọ́ náà Ni.
Bàbá, bóyá ká yà díẹ̀ ná ní iléèwé tí ẹ lọ, computer science ni ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ tí ẹ fi ṣẹ́ ṣe rí?
Àmì ìfi ṣiṣẹ́ ṣe rí o, torí ṣé rí, mo ti bẹ̀rẹ̀ eré adẹ́rìnpòṣónú yìí kó tó di pé mo padà lọ sí school tí mo lọ sí course yẹn, ṣùgbọ́n mo kàn fẹ́ ní ìwé ni.
Èmi náà kàwé o.
Kò yé yín, torí èmi fẹ́ràn ìwé láti ilẹ̀. Iṣẹ́ ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ máa ní admission àkọ́kọ́ tí mo ní láti lọ study medicine ni, pé mo fẹ́ di dókítà, ṣùgbọ́n owó ò sí lọ́wọ́ ìyá mi gbà yẹn. Òun ni mi fi lè tẹ̀síwájú.
Bàbá ńkọ́?
Bàbá mi níyàwó púpọ̀, so ìyá gbé tiẹ̀.
Ilé ọlọ́pọ̀ ìyàwó lẹ ti wá.
Ìyá, gbogbo ìyá ló ń gbé tiwọn. Ṣùgbọ́n ìgbà tí mo bẹ̀rẹ̀ eré yẹn ní ọdún 2005 ni mo lọlé. Mo máa ń ṣe business center ibi tá a ti ń ṣe phone call náà. Mo á délé lálẹ́ ọjọ́ kan, wá wo àwo eré kan lórí amóhùnmáwòrán. Àwo eré yẹn tán ni mo wá mú ọ̀rọ̀ ẹ̀rín jáde láti inú eré yẹn. Ní ọmọ ọkùnrin kan tá a jọ wà, òun yẹn wá sọ pé, ah, èyí tí mò ń ṣe tí mò ń dẹ́rìn pa wọ́n lè yìí, ṣé mo mọ̀ pé wọ́n tiẹ̀ máa fi àwọn èèyàn ń gbowó lórí ẹ̀.
Wọ́n fi ń gbowó.
Ó wá nípa àwọn ń lọ sí church kan ní oṣù tó ń bọ̀, oṣù yẹn jẹ́ oṣù August, pé táwọn bá ti lọ o, àwọn máa ń ṣeré, òun máa ń kọrin tiẹ̀, pé táwọn bá ti lọ, tó bá ti pe àwọn káwọn wá ṣeré, kí n kọ́kọ́ gun orí kí n ṣe pé tí n bá ti ṣe, màá wá pè wọ́n.
Kẹ́yìn kan bá wọn ṣe bí opening montage náà kẹ́kọ̀ọ́.
Mo rántí church yẹn lọ́rùn, RCCG ní New Life Parish ní Pọ̀nrí. Mi lè gbàgbé. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí mo ti gba microphone, tí mo dì mú, tí mo sọ pé mo dúró gẹ́gẹ́ bí adẹ́rìn-pòṣónú. Mo ti máa ń ṣe tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ọjọ́ yẹn gangan ni mo pera mi lórúkọ yẹn, tí wọ́n fi orúkọ yẹn mọ̀ mí.
Táwọn èèyàn sì wò yín. Bó wá bó wá ní ìṣẹ̀lẹ̀ ìjọ yẹn ṣe rí?
Tí wọ́n sì wò mí. Ah! Àwọn èèyàn rẹ́rìn-ín, wọ́n tàkìtì. Àwọn èèyàn ṣubú Lórí láti orí ìjókòó tí wọ́n wà.
Wọ́n gbádùn ẹ̀ dáadáa.
Bí mo tiẹ̀ ṣe ń bọ́lẹ̀ látòrí ibẹ̀ ni ọmọbìnrin kan sá wá bá mi, tó sọ pé, ah, àwọn náà fẹ́ ṣe nǹkan ní ṣọ́ọ̀ṣì tàwọn o, pé ṣé máa wá síbẹ̀, ṣé máa wá síbẹ̀.
Ẹ tún gbaṣẹ́ jọ́ náà lọ́hùn.
Mo á sọ pé ẹ pé èló lẹ máa san? Ó bá sọ pé àwọn máa san 750 nígbà yẹn.
₦750.
₦750. Ṣé mo ₦750 yẹn, níbi tí mo ti máa ń ṣe phone call ní orílẹ̀ bus stop, màá ti wà ńbẹ̀ láti aago 6 àárọ̀ títí di aago 11 alẹ́.
Alẹ́.
Gbogbo owó tí mo máa pa ńgbà míì, 700 ní ló máa jèrè, nígbà míì 1,000, ìgbà míì 750. So kẹ́nìkan wá sọ pé wá sọ̀rọ̀ o, àá fún ẹ ní 750.
Wá pa wá lẹ́rìn kàn á dá.
Kákò kan á pa wá lẹ́rìn fún ìṣẹ́jú 10, àá fún ẹ ní 750. Orí mi yá.
Ọ̀nà ọ̀làrẹ́ o, ọ̀nà ọ̀làrẹ́ o.
Mo ní mò ń bọ̀. Ìgbà tí cousin mi máa gbọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ló ṣe sọ fún máa gba 750? Ah, mo ní jọjọjọjọjọ ìyẹn tó torí ẹrù kan bá mi pé, ah, tọ́ba lọ lọ́wọ́ ò ṣe mọ́ ńkọ́. Mo ṣáà lọ síbẹ̀ lọ́jọ́ táwọn yìí, mo wá pàdé ẹnìkan tí wọ́n ń pè ní Emeka Smith ń sìn. Nígbà yẹn, orúkọ ẹ̀ ń jẹ́ MC Doggy.
Nígbà yẹn.
Ìgbà tí mo lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, tó wá pè mí kí n wá ṣeré, mo bọ́ síta, mo tún ṣeré, àwọn èèyàn rẹ́rìn-ín àríntàkìtì ní Emeka Smith ó wá pè mí pé, ah, ìwọ tún mọ eléyìí, o tún mọ̀ ṣe yàtọ̀ o. Èmi gan tí mo jẹ́ MC bíi, ah, ó lé jù mí lọ o. Ó yá, wá wá wá, yájọ ṣe MC, kájọ parí ètò.
Àjọ parí ètò.
Bí èmi àti ẹ̀ ṣe di Ọ̀rẹ́ nìyẹn.
Látijọ́ yẹn.
Láti
Bàbá, ká kàn má dàálẹ̀ wo ná. Nígbà yìí tẹ́ kọ́ ṣe tó jẹ́ bí àkọjá ewé, ṣe ti ẹ̀ rántí ẹ̀? Àwọn àlàtẹ̀ ṣe ń jọ́nà Ọlọ́run tó bí àkọjá ewé mi rèé o, ṣe é ṣe rántí ẹ̀?
Mo rántí pé ọ̀rọ̀ ìkan nínú ọ̀rọ̀ tí mo sọ ńgbà yẹn, ọ̀rọ̀ ìtàn Lọ́ọ̀tì ni, pé Nínú Bíbélì, pé tí Lọ́ọ̀tì tó bá jẹ́ pé ọmọ Haúsá ni, tó bá jẹ́ Haúsá ni, tí wọ́n ní kán kúrò ní ìlú Sodom àti Gomorrah, pé kán má wẹ̀yìn, tí wọ́n wá ń lọ, tí ìyàwó ẹ̀ wá wẹ̀yìn, tó jẹ́ Haúsá ni, tó ti pé ìyàwó ẹ̀ pé à yẹ̀rìnyàn yẹ̀rìnyàn, ìyàwó ẹ̀ ò dá lóhùn.
Inú Bíbélì.
Ah! Ọlọ́run ti ní kán má wẹ̀yìn, yẹ̀rìnyàn ti wẹ̀yìn. Òun náà sọ pé ah, jẹ́ tiẹ̀ wo bí yẹ̀rìnyàn ṣe rí. Òun náà wá wẹ̀yìn.
Bó ṣe bá di
Òun náà di yọ̀. Pé tó bá jẹ́ Yorùbá ni, wọ́n wá sọ pé kọ́ má wẹ̀yìn, ó ti ń lọ, ó wá pé ìyàwó ẹ̀, "Ìyàwó mi o, ìyàwó mi o." Ah, obìnrin ti wẹ̀yìn, Ọlọ́run má jẹ́ àṣorí burúkú. Ẹ̀yin ọmọ, ẹ fèrè sí, ẹ má wẹ̀yìn o. Yorùbá àti fèrè sí. Ṣùgbọ́n tó bá ó wá jẹ́ ọmọ, tó bá jẹ́ ọmọ Ìgbò ni, tó di pé ìyàwó ẹ̀, "Nne, nne," ah, ìyẹn ò dá lóhùn. Ó ní, "Ah, nne, nne ti wẹ̀yìn, ó ti di yọ̀." Òun náà wá sọ pé mi ìdẹ̀ ní wẹ̀yìn. Àwa fi rìvásì sí, àwa fẹ̀yìn lọ, àwa fẹ̀yìn lọ, àwa débi tíyàwó ẹ̀ ti di yọ̀, àwa sọ pé, "Ah, nne, ó ti di yọ̀." Ìyẹn tiẹ̀ wo bóyá yọ̀ yìí, bóyá yọ̀ tòótọ́ ni.
Àtẹ̀sí ẹ̀ afẹ́ fíìlì ẹ̀.
Iyọ̀ yẹn máa dùn lọ́wọ́. Akọ́pọ̀ àwọn ọmọ ẹ̀ méjèèjì ni, ó yá ìwọ Nneka, ó yá ìwọ Ngozi, ó yá ẹ̀yin méjèèjì, ẹwọ ẹ̀yìn kẹ́ wò ya yín o. Àwọn méjèèjì bá ti wẹ̀yìn tán, wò ya wọn tí wọ́n di yọ̀ wípé, ah, ẹjọ́ ẹ jẹ́ kémi sáré mú báàgì ẹ̀ daṣọ nù kí n máa gbọ́n yọ̀ lọ tà.
Àìpé bísínẹ́sì ni ti àwọn Ìgbò.
Business ti yín. So ìtàn yẹn ni mo Sọ ní church yẹn gbà yẹn.
Sọ ṣọ́ọ̀ṣì.
Mo rántí pé mo ìtàn tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn.
táwọn ẹlẹ́ táwọn tẹ́wọ́ gbà á. tó lè lóhun tí
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo kọ́kọ́ ṣe yẹn, ọ̀rọ̀ míì tún jáde o tó pọ̀, ṣùgbọ́n ìyẹn mo rántí dáadáa.
níbẹ̀ náà jọ náà. Kéèyàn wá tó lè jókòó kó tó ronú pé ah, mo fẹ́ sọ̀rọ̀ yìí, yóò sì pa àwọn èèyàn lẹ́rìn, báwo ló ṣe rọrùn sísà?
Ẹ mọ̀ pé téèyàn bá ti ń dàgbà lẹ́nu iṣẹ́ ẹni wà lèèyàn á máa mọ oríṣiríṣi pé tó bá dé àkókò kan, àwa tún wá yéèyàn sí pé kò sí ní tá a sọ lẹ́nu tí ò lè pààyàn lẹ́rìn.
Tí wọ́n bá tó wá sọ pé ní aláwàdà ni.
Kò sí ní tá a sọ lẹ́nu tí ò lè pààyàn lẹ́rìn, àmọ́ bá a bá ṣe sọ, bá a bá ṣe ṣe àgbékalẹ̀ ẹ̀ ló máa ń pààyàn lẹ́rìn. Ìgbà míì, ohun tá a fi sọ ló máa mẹ́rin yẹn jáde. Ìgbà míì, ọ̀rọ̀ tá a lò ló máa mẹ́rin yẹn jáde. Ìgbà míì, bá a ṣe ṣe ojú òun ló máa mẹ́rin yẹn jáde. Ìgbà míì, bá a ṣe ṣe ara òun ló máa mẹ́rin yẹn jáde.
Ọmọ olúbo ní?
Ọmọ ìlú Ìlàjẹ.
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 Ṣé ẹ tiẹ̀ lè Ìpínlẹ̀ Ondo.
Láti Ondo State. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ tiẹ̀ lè fi èdè Ìlàjẹ, ṣé ẹ lè fi pa lẹ́rìn? Ṣó tiẹ̀ ṣó láwàdà nú, ṣó lẹ́fẹ̀ẹ́ nú?
Ah!
Ẹ sọ kọ́ká gbọ́.
Ayélálẹ́ Ìlàjẹ.
Ayélálẹ̀ àbí ayélálà?
Ẹ ó nẹ̀sẹ̀ àti nífọ̀.
Ó yá, ẹ sọ.
Mo bá mọ̀ pé ayélálẹ́, ẹ mi ò fẹ́ pa ayélálẹ́ rẹ̀.
Ẹ sọ fáwọn Ìlàjẹ fi kí wọn.
Ah, Ìlàjẹ ogún ọmọ ní agbénọkàn ẹgbà òbílẹ̀ mi ayélálẹ́ àwọn agágá èso òyìnbó oríwo mi tó ti míyàn nílàjẹ rẹ ayé mà fún gé Ìlàjẹ mo kí dédé ńlá o. Ọmọ ńlá mo rarin ètì mojú èyí mo tó yí mélèé fọlájẹ.
Èyí mo tó kò síbi tí mo dé. Èmi náà gbọ́ yẹn rárá.
Èyí mo tó yí mélèé fọlájẹ.
Mo gbọ́ yẹn rárá.
Mo ti mí fọ́ báyìí, àwọn nílẹ̀ akagbá torí tí Ìlàjẹ ti mí yànrìn èdè Ìlàjẹ àmì fọ̀nà rán yìí. Àwọn àyè tí kú jẹ́ àti lọ̀rọ̀ jẹ́ àti padà wá, Ìlàjẹ àmì fọ̀nà rán yìí. So bó o bá kù sí wo ti ra yìí jíwo tọ̀ràn jíwo ìgbọ́ làjẹ àwọn kọ́kọ́ rán ẹ la sí remedial course.
Lédè Ìlàjẹ kí lè bá wọn sọ́lọ̀.
Jẹ́ lè ká bá áńgẹ́lì wọn.
ẹ̀yàn tí ẹ ò àṣeyí lọ ni ó wà lórí ètò. Mo sọ pé èyí máa dùn, ó máa lárinrin. Bàbá, nígbà wa ni ọ̀rọ̀ tíátà tó yí wọ̀?
Gbogbo ìgbà tí mo ti gbìyànjú láti wọnú tíátà tí ò ṣeé ṣe yẹn, ní ọdún 2009 ní ẹnìkan kọ́kọ́ wá bá mi bóun fẹ́ ṣe eré, ó fẹ́ ṣe eré, ó fẹ́ ya Bẹ́ẹ̀ ni, ó fẹ́ yàwòrán.
Ó fẹ́ ṣe sinimá. Àbí home video ló fẹ́? Ok.
Home video ń gbà yẹn tó lóun fẹ́ ṣe. Ìgbà yẹn, èmi àti AY àti kọ́kọ́ ṣe Àti ṣe AY life, àwa ṣe bíi skit kan nígbà yẹn tí wọ́n pè ní bọ̀vẹ́ flex class lala.
AY show.
A ṣe skit yẹn nígbà yẹn, so àwọn èèyàn ti wò ó. Ah, ẹnì dẹ̀ mọ ọmọ eré ṣe o, ló wá pè mí Pé kí n wá bá òun ṣe eré ní ọdún 2009 nígbà yẹn. Mo wá bá ṣe eré yẹn. Ọpẹ́ ni, Ọpẹ́yẹmí lórúkọ obìnrin tá à ń sọ yìí. Mi ìrántí sọ́ọ̀nì mọ́ ẹ̀ sìn, àmọ́ òun ló pè mí nígbà yẹn tí mo kọ́kọ́ bá ṣeré.
Àkọ́kọ́.
Mo ṣe eré yẹn. Ìgbà tó tún yá, oníṣẹ́ Yorùbá kan náà tún pè mí pé kí n wá bá òun ṣe. Mo wá ṣe fíìmù yẹn gbà yẹn tí wọ́n pè ní, àkọlé ẹ̀ jẹ́ Ìgbà.
Ìgbà lónígbà ń lò.
Ìgbà. Bísí Akọ́mọláfẹ́ tó ti dolóògbé ńgbà yẹn, tó ti dolóògbé, kọ́lọ́run fọ̀run bá wa Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́.
Kọ́mọláfẹ́. Allahumma. Allahumma.
Àjọ wà nínú eré yẹn ni.
Lórí set ni.
Àjọ wà nínú eré yẹn ni. Ìyẹn jáde. Lẹ́yìn tí ìyẹn jáde tán ni ẹlòmíì tó wá pè mí lọ́wọ́ á di pé mo wá ń wọnú àwọn eré tolóyìnbó dé, tẹlédè Gẹ̀ẹ́sì àti ṣe mo ṣe jẹ́ Survivor of the Lily náà pẹ̀lú Fẹ́mi Adébáyọ̀.
Yorùbá náà, wà nínú Yorùbá náà. Adébáyọ̀.
Mo wà nínú Your Excellency tí àwọn Ebony Life ṣe. Mo wà nínú Wedding Party 2 tí àwọn Ebony Life. Mo wà nínú Blood Sisters náà. So àwọn eré yẹn ti pọ̀.
Ó pọ̀, dáadáa.
Ó tún ní eléyìí tó wà ní sinimá nísìnyí, tó wà ní sinimá tí ay iṣẹ́ ṣe, tí wọ́n pè ní Almajiri.
Àlùmájìrì.
Ìyẹn ni mo kọ́kọ́ fi gba àmì ẹ̀yẹ fún best supporting actor in a film fún Áfíríkà ní 2022.
Lọ́dún wo? Lọ́dún wo?
Ìyẹn Kọjá.
Ọdún tó kọjá náà ni.
Ìyẹn ni àmì ẹ̀yẹ tí mo gbà nínú pé à ń ṣe eré
Sinimá, Fíìmù, bàbá.
sinimá. Bẹ́ẹ̀ni.
Then èyí tí ayé mọ̀ ẹ́ mọ́ dáadáa, wọn náà ni Adẹ́rìnpòṣónú.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wa ni wọ́n gbé kíni kan ní Limelight. Ìgbà wọlé kàn gan tẹ́lẹ̀ tí gbogbo ayé mọ̀ tí kíni tó dún gbòà?
Ihun tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí, gbogbo ìtàn máa ń fara wọn ni. Ní ọdún tí mo ní mo pàdé Emeka Smith, tó jẹ́ ọdún 2005 yẹn, Emeka Smith wá sọ fún mi pé àwọn fẹ́ ṣe eré kan ní ilé ìsìn àwọn. Ó wá ní kí n wá. Ọjọ́ yẹn kò tiẹ̀ sí owó lọ́wọ́ mi. Mo rìn láti ibi tí wọ́n ń pè ní McCollum Street lébùté Mẹ́ta. Mo rìn gba Bọ̀núwì títí lọ dé Òyìnbó, gba Òyìnbó lọ sí Àpápá Road, sí Costain, lọ sí Ìgànmú, sí Orílẹ̀, sí Kókà, tí mo fi dé Àfìdá lọ́jọ́ tá à ń wí lọ́hùn.
Ibi tẹ́ ẹ̀ ń lọ.
Mo débẹ̀, Emeka Smith bá dì mí mú, ó bá mú mi lọ bá àwọn tí wọ́n jọ ń ṣe ètò eré yẹn, tó ní pé, "Ah, ẹni tí mò ń sọ fún yín yẹn nìyí tí mo sọ pé ó máa ń ṣe yẹ̀yẹ́ gan, ó fọ́nì gan, kìíní kan." Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ ń ṣe kíní yẹn, ìyẹn wò mí.
Ṣé lè fọ́ ní báyà?
Ó wò mí látòkè sísàlẹ̀, wò mí láti sàlẹ̀ sókè. Ó ní, "À, kíní yóò lè gorí, kò lè gorí ọ̀tà church wa."
Bàbá, ìmúra tẹ mújọ́ náà ni ojú lórí ni àbẹ̀kó tẹ̀sùbá sọ́rùn?
Owó ni ò sí. Owó ni ò sí. Ó ṣáà wò mí látòkè sísàlẹ̀, ìsàlẹ̀ sókè. Ó ní pé kíní yóò lè gorí Ọ̀tà kíní yìí ló pè mí lọ́jọ́.
Kíní? This thing.
This thing cannot climb our altar. Mi lè gbàgbé ọ̀rọ̀ tó sọ yìí. Èmi ká tiẹ̀ lọ bá ẹnìkan, fẹ́ lọ bá mi yá bàtà kí n lè wọ̀, ṣùgbọ́n bí Ọlọ́run ṣe máa gbà fún mi lọ́jọ́ tá à ń wí yìí, ní ìfi ṣèbínú, torí Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní àtàn tí ò bá gbàdọ̀tí kò ní kún láéláé.
Àtàn tí ò bá gbàdọ̀tí kò lè kún láéláé.
Kò lè kún láéláé. Ẹni tó bá dẹ̀ fẹ́ kún, wàá gbàwọ̀ sí, wàá fi ṣoṣù, wàá fi para ni. Mo ṣáà ní sùúrù lọ́jọ́ tá à ń wí yìí. Wọ́n bẹ̀rẹ̀ eré wọn, ṣùgbọ́n wọ́n á ń dúró de ẹnìkan tó ń pè ní Jẹ́dì. Ìyẹn ní guest comedian tí wọ́n ń dúró dè. Níbi tí wọ́n ti ń dúró dè, àyè wá yọ sílẹ̀ ní ẹnìkan wá sọ fún wọn pé àyè tó yọ yẹ pé arákùnrin yìí kó kàn ṣeré tí àwọn táyì tẹ̀ ń dúró dè tó máa fi dé.
Bíi fílà bankújọ.
Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n fi wá pè mí. Mo ti wá bọ́ sí orí ọ̀tà, mo ti bẹ̀rẹ̀ eré, àwọn èèyàn ti ń rẹ́rìn àrín tàkìtì ní Jẹ́dì wọlé. Mo ṣe wá ń pa àwọn èèyàn lẹ́rìn, àwọn èèyàn á dìde, wọ́n pàtẹ́wọ́ bí ẹ̀mẹrin. Ìgbà tí mo máa fi ṣe tán, Jẹ́dì wá sáré gun orí stage, wá dì mí mú. Ó ní pé, "Ah, ẹ̀bùn yìí ń dúró láti ya ni." Pé ẹ̀bùn tí tó máa mi ìlú ni. Kíní kan, ó ṣàsọ àwọn ọ̀rọ̀ yẹn bí àsọtẹ́lẹ̀ ló sọ sínú ayé mi.
Ló sọ́njọ́ náà.
Ṣùgbọ́n òun ò kàn mọ̀ ni.
Ìgbà tá a máa parí, tá a máa ṣe ètò yẹn tán, bá a ṣe ń jáde, àwọn ni wọ́n pe Jẹ́dì, ṣùgbọ́n èmi ni Jẹ́dì fọwọ́ kọ́ lọ́rùn tó ń bá sọ̀rọ̀ tí àwọn ń rìn tẹ̀lé wa lẹ́yìn nígbà tá à ń lọ.
Bàbá, kí n mọ̀ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ o, arákùnrin tí ó ní this thing kò lè gorí ìtàgé àwọn, níbo ló wà nígbà tí gbogbo ìyanu tó ṣẹlẹ̀ nínú ayé yín lọ́jọ́ náà lọ́hùn?
Ṣe rí, mo bá tẹ̀ fẹ́ parí ìtàn yẹn torí ìgbà tí Jẹ́dì tá a sọ̀rọ̀ yẹn, ṣe rí, kó tó òun ni mo ṣe máa ń sọ fún àwọn èèyàn pé èmi kọ́ ni mo yan iṣẹ́ yìí, iṣẹ́ yìí ló yàn mí. Bí ọ̀sẹ̀ 2 kó tó di pé mo pàdé Jẹ́dì yẹn, mò ń rìn lọ́nà, ẹnìkan pè mí tó sọ pé Olúwa ṣèyí tán, Olúwa ṣèyí tán. Mi ì dá ẹnìyẹn lóhùn, àmọ́ ọkùnrin yẹn wá fọwọ́ tọ́ mi, ó ní Olúwa ṣèyí tán. Mo á níbi ìṣe Olúwa ṣèyí tán, orúkọ mi kọ́ lolúwa ṣèyí tán. Ó wá ní pé orúkọ tọ́lọ́run fún ẹnìyẹn.
Olúwa ṣèyí tán.
Olórúkọ tọ́lọ́run fún ẹnìyẹn. Mi ì tiẹ̀ dá lóhùn, mo ti rìn lọ tèmi.
Aláṣọ àdúrà ni.
Ọkùnrin lásán ni.
Just casual. Bẹ́ẹ̀ lọ tiẹ̀.
Èmi ò tiẹ̀ dá lóhùn, mo wí pé ọ̀rọ̀ kí leléyìí sọ, mo rìn lọ tèmi. Ìgbà tó wá di ọjọ́ tá à ń ṣeré yìí, bí èmi ṣe máa ṣe tán tí mo sọ pé orúkọ mi ni Ṣéyí Easy, Ṣéyí Easy ni mo máa ń pe orúkọ mi, torí tí n bá ti dé state, tí n bá ti ní Ṣéyí Easy, àwọn èèyàn ní e no easy, màá ní if to say easy we for
Ṣé easy ṣó tiẹ̀ rọrùn?
Àwọn èèyàn wá sọ pé e no easy, màá ní if to say easy we for no dey here dey hustle. Ọ̀rọ̀ tí mo máa ń sọ nìyẹn tí n bá kọ́kọ́ gun orí. So mo á sọ̀rọ̀ yẹn pé ṣé easy lórúkọ mi mo. Ìgbà tí Jẹ́dì wa ń bá mi lọ tó tá à ń lọ yẹn, ó wá sọ pé ah, pé kí lorúkọ ẹ? Mo á ní Lawrence. Ó wá ní ẹ̀hẹ́n, pé kí ló wá dé tó wá ń pè rẹ ní Ṣèyí Easy? Ó bá ní ti mú lọ láti Lawrence, kò ní Ṣèyí lọ. Mo á sọ pé orúkọ mi ò ń ṣe Ṣèyí. Ó wá ní pé ah, ó ní pé Olúwa Ṣèyí tán kọ́ lorúkọ ẹni.
Bọ́bá yẹn lọ sọ bẹ́ẹ̀.
Ẹ ó ní Olúwa Ṣèyí tán kọ́ lorúkọ ẹni. Mo ní no. Ó ní ah, mo rò pé Olúwa Ṣèyí tán lorúkọ ẹ ló ṣe sọ pé Ṣèyí Easy. Ah, wọ́n á ní irọ́. Wọ́n á ní ẹ gbàgbé yẹn, mú Ṣèyí lọ láti Olúwa Ṣèyí tán, kó dẹ̀ mú ẹ kó mú Ṣèyí láti Olúwa Ṣèyí tán, kó dẹ̀ mú lọ láti Lawrence. Ṣèyí lọ lórúkọ ẹ. Tó bá ti sọ pé Ṣèyí lọ lórúkọ, àwọn èèyàn á máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ pé ṣé o study law ni àbí kíní kan. Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn lọ́kàn mi, mo tiẹ̀ àti ẹ̀tí ní kúrò àti kúrò ń bẹ̀, lọ́kàn mi ṣẹ̀ wá lọ, ah, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ẹnìkan máa pè mí lólúwa ṣe tán, òun ló ẹlẹ́rìí tún pè mí. Òun ni mo fi wá lọ fi orúkọ yẹn sí ara orúkọ mi.
Ṣèyí lọ. Kò jẹ́ pé àwọn òbí ò tiẹ̀ sọ yín bẹ́ẹ̀ ní bẹ̀rẹ̀
Òun ni mo ṣe wá lọ ṣe affidavit tí mo á fi Olúwa ṣe ìtàn yẹn mọ́ orúkọ. Ni mo fi mọ́ orúkọ mi. Láti ìgbà yẹn dẹ̀ nìyẹn, Ọlọ́run ti ṣínà. So òun ni mo fi máa ń sọ pé èmi kọ́ ni mo yan iṣẹ́ yẹn, Ọlọ́run ló yan iṣẹ́ yẹn fún mi.
Bàbá, ìbéèrè mi ẹ̀ tí ì dáhùn ẹ̀.
Ṣe rí ẹni tó sọ ọ̀rọ̀ yẹn nígbà yẹn, mi ì fi yọ̀ ọ́, mi ì dẹ̀ fi bo, ṣùgbọ́n gbogbo nǹkan a fi ń gbórúkọ Ọlọ́run ga ni.
Dúpẹ́.
Lẹ́nìí tó bá rí mi, Ṣèyí bàbá ló ń pè mí.
Ẹ sì ń ríra.
Bàbá Ṣèyí. Ó tiẹ̀ ní ìgbà kan tí mo ṣeré ní Àbújá lọ́dún 2019 lọ́hùn, tó pè mí, àkínjọ́ òun fẹ́ wá gun orí stage mi, òun fẹ́ ṣe kíni. Ó ò gbúdọ̀ tún bẹ̀bẹ̀, máa bọ̀, àjọ máa ṣe ni. A gbúdọ̀ lẹ́mìí ìdáríjì tó ráwa kọ́ lọ́lọ́run. Bí ò bá fi yọ̀ mí lọ́jọ́ yẹn, bóyá mi ní ṣeré yẹn tó bí mo ṣe ṣe tó lọ́jọ́ yẹn. Òun náà iṣẹ́ mọ̀ pé ńgbà míì Ọlọ́run á lo àwọn èèyàn láti ṣe nǹkan. Àwa la mọ̀dí tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba ló yé. Ọ̀rọ̀ tó ń sọ lọ́jọ́ yẹn ló jẹ́ kémi gun orí stage yẹn tí mo sọ pé lẹ́nìí wọ́n á mọ ohun tí mo lè ṣe.
Tẹ wá rún pátẹ rún sẹ̀ sí.
Tí mo rún pa, tí mo rún gbogbo bẹ́ẹ̀ náà ṣe lọ́lọ́run ṣe ọkàn Fáráò le kí a lè gbé Ọlọ́run ga lára àwọn ọmọ Ísírẹ́lì ni. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ní ṣe bí Fáráò ló gba Mósè sínú sáàfin. Kò dẹ̀ bá Mósè jà, ṣùgbọ́n wọ́n lọ́lọ́run mọ̀ọ́mọ̀ ṣe lọ́kàn lé ní kí a lè tara ẹ̀ gbé Ọlọ́run ga lé
Tó ẹ̀yin àti ẹ̀wọ̀n káàkiri àgbáńlá orí ètò náà ni àwa ò máa ní Oyinmọmọ lẹ́tọ̀. Ètò náà ni Oyinmọmọ láti iléeṣẹ́ AK Media Concepts Limited, níbi tí a ti ń bá arákùnrin wa adẹ́rìn-pòṣónú, òṣèré tíátà Tí wọ́n tún jẹ́ ṣé ẹ̀yin náà ṣe máa ń brand, ẹ ṣe máa ń ṣe ambassador àwọn brands?
Ah, mo ti ṣe púpọ̀.
Dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Tá bá ní ká wá gbé ọ̀rọ̀ à ń ṣe comedy, à ń ṣe theatre, à ń ṣe ambassador fáwọn brands, ìwo ló pé jù? Níbo lẹ ti ọ̀la yẹn gan pé, ah, èmi náà rí báyìí ṣe, mo rí tọ̀hún ṣe, ìdí mi jókòó lára ìwo ni?
Ẹ ṣe rí, èmi máa ń sọ nǹkan láyè mi. Kò sí ní tí ò pé tọ́lọ́run bá ti fi àmì sí. Ìgbà míì àwọn kan á rí mi, wọ́n á sọ pé, "Ah, àìmọye ìgbà tá a ti pè ẹ́, a máa sọ pé èló ló fẹ́ gbà wà á ní pé kí lẹ ní ẹ mú wá." Ìyẹn kọ́ ló ń yóyàn, Ọlọ́run bá ló ń yóyàn. Ó nígbà kan tí mo kọ́ sórí social media tí mò ń sọ pé lára eré tí mo ti ṣe, èyí tí mi gbowó sí ó pọ̀ ju eléyìí tí mo gbowó sí lọ, ṣùgbọ́n Ọlọ́run máa ń san ẹ̀san inú tó dáa fún ènìyàn.
fún yín
Mo sọ ìtàn kan lọ́jọ́ kan, ó lọ́rẹ̀ẹ́ mi kan tó pè mí, a ṣe yí, a mò ń ṣe kíní kan jọ, ṣé o lè wá bá mi? Àmọ́ ní kò sí wàhálà. Mo ní kí ló máa mo lọ́rẹ̀ẹ́ tí wà náà, ṣé o lè máa ṣe nǹkan kí n sọ pé mi ì ní wá síbẹ̀? Má worry, mo máa wá. Má tiẹ̀ ti rò pé mi ì ní wá ni.
Ẹ̀kún wáyé síbẹ̀ kúlẹ̀.
Màá dẹ̀ tún yọ, màá tún débẹ̀ lásìkò.
Lásìkò bóyá wáyé, bó ti ṣe wáyé lónìí.
Màá ti débẹ̀, wọ́n á tún máa wò pé, ah, ó tún tètè dé. Àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ gan, ó ti débí. Mo dẹ̀ wà ń bẹ̀, mo bá ṣe tí mo fẹ́ ṣe yẹn ọjọ́ yẹn, mo bá ṣe tí mo fẹ́ ṣe, mo dẹ̀ ṣe tán, ẹnìkan fún mi ní $1,000.
Níbẹ̀ náà.
Ẹnìkan tó fún mi ní $500 mẹ́rin náà. Ọ̀rẹ́ mi tí mo lọ bá ṣe nǹkan yẹn, òun ń dúpẹ́ pé mo ṣe òun lóore, ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run ti ti ara àwọn ẹlòmíì san ẹ̀san oore yẹn Bẹ́ẹ̀ dẹ̀ nìyí, òun máa máa gbàdúrà fún mi.
ẹ̀san yẹn padà.
Àdúrà jà ju owó lọ. Ibi tọ́wọ́ ò lè dé, àdúrà débẹ̀. Kò yé yín? Àìmọye bèmí tí mo ti máa lọ, màá kàn lọ ṣàánú èèyàn níbẹ̀ ni. Ẹlòmíì dẹ̀ lórí àṣẹ yìí, ó pa mí lẹ́yìn lẹ́yìn gbà wọ́n fún mi lákàntì ẹ̀, wọ́n dẹ̀ máa send ₦1 million. Ẹni tí mo lọ ṣoore fún kò mọ̀ pé àwọn èèyàn ti san oore yẹn
padà.
So ìgbà míì, ibi téèyàn máa wà tí nǹkan máa fẹ́ nira, Ọlọ́run á pèsè ẹni tó máa wá bá ẹ, tá bá ẹ yanjú ẹ̀. Ara àwọn ẹ̀san oore nìyẹn.
Bàbá, tẹ́ ẹ bá wá ṣe léèlé ni, kí lẹ bá máa ṣe? Tẹ́ ẹ bá ṣe àwa, tẹ́ ẹ bá wá into entertainment, kí lẹ bá máa ṣe?
Kò sí tí ó kò sí bó ṣe máa ṣẹlẹ̀ tí mi ní ṣiṣẹ́ dókítà. Bẹ́ẹ̀ ni. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, mo sì sọ fún ìyàwó mi pé tí mi bá tiẹ̀ ṣiṣẹ́ dókítà, mo sì máa lọ kàwé nílànà
ìṣègùn tòyìnbó.
health, Ìṣègùn, bẹ́ẹ̀ ni. Ó lè ṣe public health, ó lè ṣe health care.
Ṣáyè àyè wá dà, ṣáyè yẹn sì wà ṣá báyìí?
Service. Ayé wà, ó lówó tá à ń wá ni. Bàbá ti rí gbogbo yẹn, bá ti wọlé bá a ṣe fẹ́, àsìkò àti kàwé wà.
Ẹ̀yin wa, àwa lọ sí agbọ́n ńlá kan.
Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
That bold step nígbà tí gbogbo àwọn èèyàn yà báyìí, tẹ́yìn dúró, kí ló fà á? Kí ló mú ìtẹ̀lé Aṣíwájú Bọ́lá Tinubu?
Ṣé rí gbogbo ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo lose bí 150,000 followers.
Tí wọ́n ń follow.
Tó ń follow.
Ah, no, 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 no.
Àmọ́ ṣáwọn ló ń sanwó fún mi ni? Nínú 150,000 yẹn, mélòó nínú wọn ló sanwó oúnjẹ tí mò ń jẹ rí?
Ìbá ń gbádùn yín ni, à ń gbádùn yín.
À ń gbádùn yín lẹ ṣe tẹ̀lé mi. Mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn, bọ́lọ́hun ò bá fún mi lẹ́bùn tí èmi fún ara mi wá tún ẹ̀bùn yẹn tí mo tún ṣe, tí mo tún lò, ẹ̀ ní tẹ̀lé mi. Wọ́n lè sùn téèyàn mọ̀ ó sàn ju áńgẹ́lì Téèyàn ò mọ̀ rí.
áńgẹ́lì téèyàn ò tí ì gbúrò ẹ lọ. Bẹ́ẹ̀ ni.
Club kan wà nínú Silverbird Galleria àgbà yẹn tó ń pè ní Friends. Ibẹ̀ yẹn láti máa lọ, tí ay máa lọ, tá a máa rí P Square, tí gbogbo wọn máa wá síbẹ̀. Tí everybody ti wá, wà wá gẹ́gẹ́ bí ẹni tó ń ṣeré, wà wá káwọn èèyàn rí ẹ, tí inú àwọn èèyàn á máa dùn pé, à, mò ń rí P Square ń bí o, mò ń rí ay ń bí o, mò ń rí Basketmouth ń bí o, tí wọ́n á bá wọn ya fọ́tò. Ibẹ̀ ló sọ ẹlòmíì, ọ̀pọ̀ nú ẹlòmíì tó sọ wọ́n dẹni mímọ̀.
Ìgbà tẹ́lòmíì kúrò ńbẹ̀ yẹn, tó tún gbé ìtàn ẹ̀, tó tún gbé eré tó ń ṣe kúrò ńbẹ̀ yẹn, tó gbé lọ sí Sweba ní City Mall, tí n bá ṣe pé Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá kọ́ City Mall ńgbà yẹn, àbí ṣé ká sọ ìtàn tí ibi tí African Shrine wà lénìí, lẹ́yìn African Shrine yẹn tó jẹ́ ìdọ̀tí náà ń kó síbẹ̀, tó jẹ́ pé oríṣiríṣi òkú náà máa rí ń bẹ̀ láyé ìgbà yẹn, tí nǹkan bẹ tí wọ́n á tún lọ síbẹ̀ tó wọ́n á sọ pé wọ́n rí àwọn òkú kan bí yìí. Tẹ́nìkan ló sọ Èkó di bẹ́ẹ̀. Ṣé gbogbo wọn eléyìí sọ pé àmì ní tẹ̀lé mọ́? Èmi dẹ̀ máa ń sọ fún wọn lórí Instagram, mo lè block o, ṣùgbọ́n lórí Twitter yẹn, níbi tọ́rọ̀ ti jẹ́ ọ̀rọ̀ tá a ti ń sọ̀rọ̀ Àmì ní block yín, ẹ máa fojú rí ẹ̀yin nínú máa bí pa.
tó ti ń gbóná janjan.